Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Hallelujah. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ wa o, àwa ṣọpẹ́. Hallelujah. A kú oríire. Ẹ káalẹ́. A kí gbogbo wa lílé lóko lẹ́yìn odi. A ní lè kíra wa púpọ̀ lálẹ́. Ẹ kàn ṣèrànlọ́wọ́ fún mi, ẹ bá mi gbọ́ lé share button. Nítorí pé ibi tí àwa ọmọ káàárọ̀ òjíire tí a bá fi àìmọ̀kànmọ̀kàn, pàápàá jùlọ àwọn ọba wa, ibi tí wọ́n bá ti fi àìmọ̀kànmọ̀kàn tú ayé ara wọn ṣe dé létí ìdàkejì náà, ìgbà yẹn à ń sọ, a ní wọ́n á jèrè. Ó dàbí ẹni pé à ń sọ̀sọkúsọ ni, ó dàbí ẹni pé ẹni àrí àgbàlagbà fín, ẹ ti rójú ayé ń tà sí. Ẹ mọ nǹkan tó wá ń dùn èmi ni wípé ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, ṣé bí àwọn ọba Yorùbá ṣe ń kú sí àkàtà bandit yìí, ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ni àwọn ọba ilẹ̀ Íbò ṣe ń kú sí àkàtà bandit ni? Mi ò mọ̀ bóyá mo lè ríyàn dá mi lóhùn. Ṣé bí àwọn ọba wa ṣe ń gbẹ̀mí mì sí ọwọ́ terrorist, sí ọwọ́ terrorist, ṣé bẹ́ẹ̀ ni àwọn ọba ilẹ̀ Íbò, ṣé bẹ́ẹ̀ làwọn náà ṣe ń kú síbẹ̀? The answer is no. Ó túmọ̀ sí wípé ẹni bá sọ lẹ́nu, mo sorry láti lo word yẹn, ṣùgbọ́n àwọn ọba wa sọ lẹ́nu, àwọn ọba wa wá di ẹni tó ń pe lórúkọ Jésù kiri, àwọn ọba wa wá di àwọn ẹni tó ń lọ sí orí òkè kiri. Wọ́n fi àṣà àti ìṣe tí wọ́n fi jọba, wọ́n fi kalẹ̀. Ẹ ti ń rí result ẹ̀? Ṣé ẹ ti ń rí result ẹ̀? Ìgbà tá à ń pariwo ńgbà yẹn, àní ilẹ̀ káàárọ̀ òjíire kò ń ṣe ibi tí ó yẹ kí wọ́n ti fìyàn jọba. Ó wá di wípé ọba mi á fi palace kalẹ̀, á lọ máa sun orí òkè. Ọba tó yẹ kó gbé àṣà àti ìṣe, tó yẹ kí wọ́n gbé dání tán, tó yẹ kí wọ́n gbé dání tán. Now see another ọba, after tí wọ́n san ₦21 million pẹ̀lú two motorcycle, petrol àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá lọ ka news yẹn, ẹ rí i pé ohun tí wọ́n gbà pọ̀. Ẹ wo ohun tí terrorist sọ àwọn ọba wa dà. Mi ìwà lè sọ pé ohun tí terrorist sọ wọ́n dà, ohun tí àwọn ọba wa sọ ayé ara wọn dà. Àní bóyin mọ́ o àti sọ, ṣùgbọ́n ẹ kú oríire. Èmi ò ní bẹ́ẹ̀ nìkan kan kẹ́dùn mọ́ tèmi, ẹ kú oríire ni. Èmi ò bá ọba kankan kẹ́dùn mọ́, eléyìí tí mo ti kẹ́dùn ti tó. Àkékékékékékéké. Ẹ̀rọ ayé wa ń ta.
Ṣe ráyè wa ń ta? Ohun tó ń dùn mí tó jẹ́ kí n ṣe program lálẹ́ ni pé ṣé bí àwọn terrorist yìí bí wọ́n ṣe ń pa ọba nílẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń pa ọba ní East? Àbí mi ìmọ̀ bóyá àwọn èèyàn mi ń ronú lọ́bẹ̀ kọ́ tẹ̀ think kan tí mò ń rò lálẹ́ pé à ṣé bẹ́ẹ̀ náà ní lóòótọ́, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? The answer is no. Kò sẹ́ni tó yé gbéná ojú ẹkùn. A kí àwọn ọba tí wọ́n dúró tán, àwọn orí adé tí wọ́n dúró tán, àwọn là ń kí o. Àwọn orí adé tí wọ́n gbé àṣà àti ìṣe dání. A sọ̀rọ̀ ń pa àwọn babaláwo fake o. A sọ̀rọ̀ ń pa àwọn Muslim fake o. A sọ̀rọ̀ ń pa Christian fake o. Because many of them, they are fake. Kì í ṣe inú Kristẹni nìkan ni fake wà, kì í ṣe inú Muslim nìkan ni fake wà, bẹ́ẹ̀ ni kì í ṣe inú ìṣẹ̀ṣe nìkan ni fake wà. I always say the facts. I don't care. Both the three religion ni scammer wà. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwọn tó sì confirm wọ́n wà o. Àwọn tí wọ́n sì confirm, ẹ bá wa gbọ́ ní ètò, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ jẹ́ kó tún rójú àwọn bàbá ń tà. Àsọ àní bú wọn mọ́. Ṣùgbọ́n èmi mi ò ready àti bọ́ba kankan kẹ́dùn mọ́. Kó tó bá ti mọ̀ wípé o ò tó jọba, á lọ jọba. Ìwọ tó bá ti mọ̀ pé tó bá dé palace tán, bóyá àṣà Israel ló fẹ́ máa gbé lárugẹ, má jọba. Ilẹ̀ Yorùbá ló ń pè bí. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí. Ibi òun ṣe ilẹ̀ Lárúbáwá. Ó túmọ̀ sí wípé Fúlàní ń sọ fún wa wípé àti ìrí nǹkan kan àbí. Àtẹ̀lájú wa ńlẹ̀. Ẹ tún rí bọ̀dá wa Eruku Jájà yìí náà, ẹrú Fúlàní, ṣe tún rí bẹ́ẹ̀? Ẹ tún rí àwọn tó tún kó wọlé. Mọ̀ pé àwọn tí ń kó wọlé sí ìlú Ìwó, nígbà tí wọ́n bá parí àjẹ́ndà wọn tán, mo mọ̀ pé orí ẹ̀ náà ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. I know. Orí ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Mi blame Olúwo of Ìwó. Adémọ́lá Adélékè ní the second time. So kò lè jẹ́ ká blame ẹ̀, kò lè jẹ́ ká blame Olúwo. So kò wá ráyè ti anybody. Tí a bá ń kà ní méní méjì, ọba tó ti ṣubú sí àkàtà àwọn terrorists yìí, tèmi bá máa kà á nínú Kwara yẹn nìkan, is getting to five now. Tí n bá ní ṣe mistake, mistake lè wà bẹ́ẹ̀, but tí n bá ní ṣe mistake, possible kò tí tó bẹ́ẹ̀. Ṣé ẹ gbàgbé ti Kogi State? Bẹ́ẹ̀ ni, ṣé a gbàgbé ti Ondo State. At least ó ṣẹlẹ̀ ní Ìfọ́n ní Ondo, ó ṣẹlẹ̀ ní ilé tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tẹ̀sí gbàgbé orúkọ ìlú yẹn, ní Àkúrẹ́ North níbí báyìí. Ó ṣẹlẹ̀ lẹ́kìtì, ọjọ́ kan ṣoṣo ọba méjì. So tó túmọ̀ sí pé tá bá ní kàkà ní méní méjì tó ti kú sí àkàtà àwọn ajínigbé, bandits, terrorists, they are getting to 8 to 10 obas now. Tí ẹ bá dé east, tí ẹ dé south south, kò mà sí yálàyà bandit tó lè dé ààfin wọn. Now, kí ló wá fà á tí wọ́n fi ń enter wa? Àkọ́kọ́ ná, àwọn ọba ti ta right wọn, wọ́n ti tà á fún àwọn ará òkè ọya lọ́hùn. Yes, wọ́n ti tà á fún wọn. That is point number one. Agenda point number two, òun ni pé ohun tó jẹ́ àṣà àti ìṣe tí wọ́n ti gbà lọ́wọ́ wọn, wọ́n wá gbé nǹkan míì, wọ́n gbé fún wọn, wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà, wọ́n gba, wọ́n fi àṣà àti ìṣe tí bàbá tí wọ́n kó dànù, ẹlòmíì lọ dáná sun lára wọn. Nítorí kí nìdí tán dẹ̀ fi gbà á dànù lọ́wọ́ wọn? Nítorí ọjọ́ ìní, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni. Wọ́n ti mọ̀ pé ó máa padà wúlò fún ìran ọmọ aládé, nítorí pé in the olden days, ọba ló ń jagun. Jagunjagun ni àwọn bàbá wa ń gbà yẹn. Ṣùgbọ́n bí àwọn bàbá wa ṣe jẹ́ jagunjagun ń gbà yẹn, tí wọ́n save ìlú wọn, wọ́n dáàbò bo ìlú wọn, kí ló dé tí àwọn ọba ìsìn tí wọn ò lè dáàbò bo ìlú wọn mọ́? Yes, kí ló dé? Nígbà tí a sọ àṣà àti ìṣe nù, ó ná ọmọ Ìgbò kan tí mo bá wọ mọ́tò yé, I thought it was last year. Ọmọ Ìgbò yẹn wá ń sọ fún mi àwọn ibi tí a ti ṣe mistake, tó pé ọmọ Ìgbò tó gbé lẹ́ẹ̀rin wa dáadáa ni. Ó gbé lẹ́ẹ̀rin wa dáadáa. Even though mi ì lè sọ pé ọmọ Ìgbò náà ní guy is from Edo, but ó marry ní ilẹ̀ Ìgbò. Ó wá ń sọ fún mi, ó ní ìyàwó tóun fẹ́, ó ní tóun bá fi kalẹ̀ sílé 10 years kóun travel, ó lọ́kàn òun balẹ̀. Ó ní kí nìdí? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kí nìdí tọkàn yẹn fi balẹ̀? Ó lọ́kàn òun balẹ̀. Ó ní kò sí anything tó máa ṣẹlẹ̀ tó máa fi dé. Mo wá ní, in what way? Ó ní àwa Yorùbá la sọ àṣà àti ìṣe tiwa dànù. Ó ní but ó ní àwọn ọmọ Ìgbò tá à ń wò yẹn, táwa ń fojú rí pé bóyá ìṣe àṣà àti ìṣe ti tán ní ilẹ̀ Nàìjíríà, ó nírọ́ ni. Ó ní àṣà àti ìṣe remain sí ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò. Ó ní wọn ò fi àṣà àti ìṣe wọn ó ṣeré. Ó ní òun gbé lẹ́rìn wọn dáadáa, òun tún marry bẹ́ẹ̀. Ó ní ìyàwó òun tí òun sọ̀rọ̀ ń pa, ó ní tóun bá fi kalẹ̀ sílé, Tóun travel, ó ní kì í tí ẹ̀rí wá ṣe pé òun fi kalẹ̀. Ó wá sọ ìlú tí ìyàwó òun gbé fún mi. Ó ní ìlú ọ̀tọ̀ lòún gbé, ó ní ibi tóun ti ń ṣe business lòún gbé. Ó ní ìgbà míì, ó ní 2 weeks, a month, tòun tó wá ṣẹ̀kẹ̀. Ó ní òun lè bẹ̀rù. Ó ní kí nìdí? Ó ní ìyàwó òun, ó ní kò gbọdọ̀ ṣàgbèrè. Ó ní ó wà lára àṣà àti ìṣe tí wọ́n ṣe, lára culture tí wọ́n ṣe lọ́jọ́ tóun sanwó orí ẹ̀. Ó ní ìdí nìyẹn tó fi dàbẹ́ ni pé àwọn èèyàn tó bá lọ marry lé ọ̀hún, pé ó máa ń dàbẹ́ ni pé owó orí ta máa ń san, ó máa ń pọ̀. Àwọn wá rò bóyá nǹkan burúkú ni. Ó ní kì í ṣe nǹkan burúkú. Ó ní àwa la máa ń rò bóyá wọ́n ta ọmọ fún wa ni. Ó ní ó ní àwọn nǹkan kan tí wọ́n máa ṣe tó fi jẹ́ pé relationship wọn yẹn ó máa last, ó máa bára wọn kalẹ̀. Ó ní nísìnyí, ó ní to the extent pé tí ẹlòmíì bá gorí ìyàwó òun, wípé tóun bá dé, ó ní tóun bá dé, tóun náà wá gorí ẹ̀ again, ó náà á sick. Òun tó jọ́kùnrin ni o, á sick. Tó bá ti wá sick, from there, òun ti mọ nǹkan tó ṣẹlẹ̀, òun á question ẹ̀. Tí ò bá ti jẹ́wọ́, òun á pe ọ̀dọ̀ àwọn parent ẹ̀ pé òun fúnra kan belébelé o, pé kan belébelé ń ṣe òun. Ó ní ó ti ní symptoms ibà tó máa rí. Kẹ́ lè mọ̀ wípé àṣà àti ìṣe wà lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò, àwa la sọ tiwa dànù. Yes, àwa la sọ tiwa dànù. Tí a wá ń wá ohun tí ò sọnù, tí à ń wá kiri. Ó ní to the extent pé tó bá jẹ́ kó gbìyànjú ẹ̀, ó ní tí ò bá jẹ́wọ́, ó ló léwu fún òun fúnra ẹ̀. Ó ló léwu fún un. Ó sọ lọ́jọ́ yẹn sọ́mọsọ́mọ mi kò mi understand ẹ̀ mọ́ dáadáa bó ṣe explain. To the extent pé lady yẹn ó máa naked nínú ọjà kó tó di pé kìíní yẹn ká kúrò lórí ẹ̀. Ìdí nìyẹn tí ẹ fi rí ìyàwó Íbò. Ẹ̀yin tẹ́ bá ń gbé pẹ̀lú ọmọ Íbò, ẹ confirm ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ìgbà tí wọn ò tí ì marry mi sọ gbà yẹn o, but tí ọmọ Íbò bá ti gbé ìyàwó ẹ̀ sílé, látọjọ́ tí mo ti ń bá ọmọ Íbò gbé, in fact, inú àdúgbò tí àwa gbé dàgbà, ọmọ Íbò yapa síbẹ̀. Mi ò gbọ́ rí pé ìyàwó wọn dálè rí. Àṣà àti ìṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló wá dé tí èmi àti ìwọ tí a sọ tiwa dànù? Ohun tó túmọ̀ sí pé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire lénìí, tèmi àti ẹ tí a bá mọra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí a mọ iyì ohun tí Ọlọ́run Elédùmarè tó jogún fún wa, kò sí terrorist yẹn. Ọ̀rọ̀ lásán ló yẹ ká bá sọ, kó dẹ̀ gbé nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó gbé kalẹ̀, kó dẹ̀ surrender rẹ̀. Tó bá jẹ́ pé èmi àti ìwọ ká mọra wa gẹ́gẹ́ bí ojúlówó ọmọ káàárọ̀ òjíire, ká má sọ nǹkan tí àwọn bàbá wa tí wọ́n fi defend ilẹ̀ ńgbà yẹn, ká má sọ dànù. Ẹ bá mi share ètò yẹn, tẹ́ wà lórí ètò, ẹ bá mi share. Mo gbàládùra pé ọwọ́ tẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá mi share. Ọ̀rọ̀ tá à ń sọ bí lè ní, ó kàn wá, ó kàn gbogbo wa. Kì í ṣe pé bóyá à ń tako ẹ̀sìn, ṣùgbọ́n ṣé ó yẹ kí ọba gbé àìrójú dání kó tó wá máa wá àìráyè kiri? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kí èmi àtẹ̀yin, ṣé ká wá máa dunnú wípé wọ́n ń pa àwọn ọba, wọ́n ń pa ọmọ ìlú, Wọ́n ń pa kékeré, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa dúdú, wọ́n ń pa pupa. Ṣé kéèmí àti ẹ̀yin, ṣé ká wá máa dunnú ni? Ṣé ká wá máa dunnú? Ta ló ń pa lára lọ? Ìran Yorùbá ló ń pa lára lọ. Ibi palace tí wọ́n ti gbéyàn báyìí nífẹ̀ẹ́ ló dùn already ná. Ọ̀rọ̀ ibẹ̀ yẹn ti di ahoro already o. Ẹ jọ, my question is that, ṣé irú ìlú bẹ́ẹ̀, ṣé, let me put it this way, ṣé a sì lè ríyàn tá lè jáde síta sìn tá sọ wípé òun fẹ́ wá jẹ ọba yẹn? Wọ́n ní ikú tó bá máa ṣe kíní tán tó ṣí ní fìlà, àpẹẹrẹ ńlá ni. Kí ni kẹ́ni òun ṣe kó bẹ́sẹ̀ sọ̀rọ̀ lálálálálálá. Ẹ̀yin tẹ́ máa ń jà fún ọba, tí ẹ máa ń jà fún ọba, ẹ jọ̀ọ́, ààyè ọba tó ṣí kalẹ̀ ní Kwara State pọ̀ o. Even daddy wa kan, mi tẹ̀ ní dárúkọ wọn, olórin ni wọ́n. A gbọ́ pé wọ́n ń jà sọ́ba ibì kan, wọn tẹ̀ nídìí àtijọ́ sọ́ba kan. Wọn ò ṣe bá wa lọ sí Kwara, ààyè ọba ṣí kalẹ̀ níbẹ̀ tó yapa. Bóyá kó bá wa lọ sí Kwara kan lọ bá wa jẹ ọba ńbẹ̀. Ẹ nílò àti jà sílé, ẹ kò sẹ́ni kankan tó máa bá yín dù. Ó mà ṣe o. Ó mà ṣe o. Àsọlénù. Yorùbá sọ ilé nù. Yorùbá sọ ilé nù. Àwọn wo ló ṣe wá bí eléyìí náà? Lord Lugard máa jẹ́ ẹni àkọ́kọ́ lára wọn. Lord Lugard jẹ́ ẹni àkọ́kọ́ lára wọn tó sọ ayé Yorùbá dáradára bí eléyìí. Let's say the fact, ayé Yorùbá ti dáradára náà. A kàn ń fọwọ́ bò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kò sí nǹkan tá a fọwọ́ ń bò mọ́. Ayé Yorùbá ti dáradára. Rédèrèdè. Ẹ wò náà, tí ó bá dáradára, ẹ ka oyè ọba méní méjì. Ẹ wo iye àwọn ọ̀dọ́ tí wọ́n ti pa. Ẹ wo iye àwọn ìyá wa tó wà ní àkàtà wọn. Ẹ wo bọ́n ṣe ń bá wọn sùn. Ẹ wo àwọn bàbá wa tó wà ní àkàtà ajínigbé. Àwọn tí wọ́n ti pa sí wọn bẹ́ẹ̀ o. Imagine, imagine. Tá a bá sọ fún yín, ẹ lọ ṣe ẹbọ kàkà sínú ìlú yín, ẹ̀yin ọba. Ó máa dàbẹ́ ni pé ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹbọ tá dẹ̀ gbé, tá gbà yín là yín. Ẹ ṣe, ẹ tí ẹ ṣe, ẹ ṣe tẹ̀lé. Ojúmọ́ tó mọ́lé ní báyìí, mo ti ríyàn tó ti pè mí lẹ́lẹ́bọ. I don't care. Mi ò rán ẹ. Ẹni ó ní, ó lóun rí kinní kan lára mi pé òun rí gbẹ́rẹ́ lára mi. Ìyẹn ò kàn ẹ́, kò kàn ẹ́. Face your own life. Tó bá wù mí ni mo lè ṣe sára mi. Tó bá wù mí, màá gé apá kan, màá ní ó ń disturb mi. Kò sí ìjọba tó ń múyàn sí yẹn. Kò sí ìjọba tó ń múyàn sí yẹn. So, ẹni tó bá lè pe ẹnìkan lẹ́lẹ́bọ kó máa pè é. Ohun tèmi fẹ́ sọ lálẹ́ ni pé àwọn ọmọ Yorùbá, ẹ padà sílé. Ẹ já lọ béèrè nǹkan tí wọ́n ń bọ nínú ilé wa. Ẹ jẹ́ kí gbogbo wa lọ béèrè nǹkan tí wọ́n ń bọ nínú ìdílé olúkálùkù. Because kòríta tí a dé yìí, èmi ò sọ pé kí anybody máa fojú ẹni, I don't send you.
Ẹ já padà sínú ìdílé tí a ti jáde, ẹ já lọ bèrè kí ni àwọn baba ńlá wa ń bọ nígbà ìwáṣẹ̀ tí ogun ò fi ní jà wá, tí a fi ní kó sọ́wọ́, tí Fúlàní ò fi ní pa wá bí ẹni pa ṣúyà. Torí pé bí wọ́n ṣe ń dú àwọn èèyàn yìí, kódà ẹranko gan, mi rò bóyá ó yẹ kán tó ṣe bẹ́ẹ̀ yẹn. A rò bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá, bàbá wa, ṣé Dísù àbí kí tiẹ̀ lórúkọ bàbá wa yẹn? A rí iṣẹ́ takuntakun tí ẹ ṣe ní ìlú Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn títí wá di èní lénìí tá à ń sọ̀rọ̀ yẹn. A rí iṣẹ́ takuntakun tí ẹ ṣe, ṣùgbọ́n ẹ bá wa nawọ́ iṣẹ́ náà dé Ẹ̀dá Olíyọ̀ líleje méje. Ẹ bá wa nawọ́ iṣẹ́ náà dé Oríire. Ẹ bá wa nawọ́ iṣẹ́ náà débẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ wá bá wa nawọ́ iṣẹ́ náà dé Kogi State. Ẹ bá wa jẹ́ kí ọwọ́ ẹ rántí wípé ilé ni àbọ̀ sinmi oko. Inspector of General, Commissioner of Police àbí AIG, sorry, not Commissioner of Police, AIG. Ẹ bá wa nawọ́ iṣẹ́ yín. Bá Ọmọlérè mọ̀ kí yín, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni sà. Nítorí pé ilé yín ló yẹ kó jẹ́ àkọ́kọ́. Àbújá lè jẹ́ ibi tí ẹ̀ ń gbé, tí wọ́n bá ba ilẹ̀ yín jẹ́, kò síbi tí ẹ máa padà yà sí mọ́. Ẹ bá wa jáwé sọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá. Ẹ bá wa jáwé sí ọ̀rọ̀ ètò ààbò. Kó má di wípé ẹ gbéra ẹ máa bọ̀ nílùú yín lọ́jọ́ kan, ẹ rí i pé Fúlàní ló ti take over. Kó má bàa rí bẹ́ẹ̀. Gbogbo agbára tó bá wà lọ́wọ́ yín, ẹ lò ó, ẹ lò ó. Ẹ ṣáà ti gbọ́ ọ̀gá yín, President Bola Ahmed Tinubu, tí wọ́n ti sọ wípé àwọn ò ní surrender fún any terrorist. Ohun tó kí ni o, tí èmi gan dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ alábàáṣiṣẹ́ President Bola Ahmed Tinubu náà, a bẹ̀ yín, a rọ̀ yín. Ẹ má jọ̀wọ́ ara yín fún bandit. Ẹ jáwé sí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ má gbà fún terrorist kó gba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó yé wọn pé ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí. Ibí ò kì í ṣe Bọ̀rọ̀nú. Kò ń ṣe Jos, a sí ní Jos, a sí ní Katsina, a sí l'Adamawa. Bẹ́ẹ̀ ni a sí ní Benue. Ẹ̀yin ọba, ikú tí ń pa ojúgbà ẹni, òwe ńlá ló máa ń pa fún yàn. Àwa ti pa òwe yẹn, pa òwe yẹn o. Bó tẹ̀ ṣe jẹ́ pé a tó pè òwe wájú yín náà, ṣùgbọ́n a ti sọ nínú ọ̀rọ̀, sọ nínú ọ̀rọ̀ for years. Ẹ ní àníṣẹ́, ẹ ní àmọ̀kọ́ tá à ń ṣe, ẹ ní à ń bu yín. Ṣùgbọ́n ohun tí à ń sọ láti 2020, ó mà ti wá ń ṣẹlẹ̀.
Ẹ ṣì ń sùn. Ẹ̀yin ọba, ẹ ṣì ń sùn. Ẹ dìde o. Wọn kì í sọ fáfójú pójò rọ̀ o. Ọba ti Ìkọ̀lé lọ́jọ́ kìíní àná lè tọ́lọ́ torí kó yọ látàrí pé bàbá ò fi àṣà àti ìṣe kò fi kalẹ̀. Bàbá wà láyé o, wọ́n ń jẹ mùlá wọn lọ, wọ́n ń jayé orí wọn lọ, wọ́n ń gbádùn lọ láti gbà yẹn. Ọba méjì tó kú ńgbà yẹn tí wọ́n ló gbé o. Tó túmọ̀ sí pé tó bá jẹ́ wípé kọ́wọn ọba méjì yẹn náà kí wọ́n dúró dédé bí ọba kẹta yẹn bó ṣe dúró dédé lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ pé àwọn mẹ́ẹ̀ta yẹn dúró dédé, ṣé ẹ mọ̀ pé àwọn bandit yẹn gan ni wọ́n á jẹlẹ̀ lọ́jọ́ yẹn? Ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé ẹnìkan péré lẹ́rìn wọn ni ó lo ohun àṣà àti ìṣe ti bàbá wọn tí wọ́n jogún bá, àwọn tó kù wọ́n believe nínú pé kó máa lọ sí mountain. Mr. Tọ́pẹ́ Ọládìméjì, mo kí yín sà, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò. Nígbà tí jẹ́ pé ohun tó jẹ́ ti bàbá tiwọn, àwọn méjì yẹn ti sọnù, wọ́n ti kó dànù, ìmí lára wọn ti dáná sun, ìmí náà dẹ̀ ní ipò ọba yẹn gan ò tọ́ sí, ó fagbára, ó fi jẹ́ni. Ìgbà wo ni ò ní lọ tójú bọ ohun tí kò ní lọ tójú bọ ohun tí ò ń ṣe titi ẹ̀, tá wá gbé ilé tó jẹ́ titi ẹ̀ gangan, tá sọ dànù. Àkíwá kì í ṣe pé bóyá àwa ń gbé, kì í ṣe pé bóyá àwa ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, but ǹjẹ́ tá bá tẹ̀ ń ṣe Kristẹni, ìjẹ́ ọmọlúwàbí ti Yorùbá wa, ṣé ó yẹ ká gbé dànù? Ǹjẹ́ ó yẹ ká dáná sun? Láìsí béèrè tá à ń béèrè lọ́wọ́ wa. Tí a bá ń ṣe Mùsùlùmí, ìyẹn ò túmọ̀ sí wípé àṣà àti ìṣe tí wọ́n bí wa mọ́, inú ibi gangan tó bí wa sí, ǹjẹ́ ó wá túmọ̀ sí pé kí a sọ dànù? Kò túmọ̀ sí. Àṣà àti ìṣe kò ní kí èèyàn má lọ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ ni kò ní kí èèyàn má lọ mọ́ṣáláṣí. Àwa ọmọ kóòtù òjíire tí a wà ńlé, ẹ jẹ́ á ríra wa gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìran aládé. Kódà ọmọọba àtijọ́ gan ò gbọ́dọ̀ máa sunú igbó bí àwọn ọba ìsìnyìí bí wọ́n ṣe ń sunú igbó. Orí adé òun sùn ta, orí adé òun sùn ta, eléyìí tó wá ń sunú igbó tí wọ́n ń gé lórí sínú igbó, kí la wá fẹ́ pè é? Kí la fẹ́ pè é? Kí ni ká sọ? Kí ni ká ti sọ sí yẹn? Ilẹ̀ káàárọ̀ òjíire, ó jẹ́ ilẹ̀ tó ṣe pé ohun tó wà lẹ́yìn, Bíbélì ò lè gbà wá, Kùránì ò lè gbà wá, kódà ẹbọ nìkan ò lè gbà wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú ẹ̀, bóyá a fẹ́ bóyá a kọ̀. I'm a Christian, Kristẹni ni mí, ṣùgbọ́n ìkóríta tí a dé yìí, ó ti fi wọ́n wípé àwọn onílẹ̀ gan bínú nítorí àwọn nǹkan tí a kó tí a lọ sun ná lọ́jọ́ kìíní àná. Àwọn onílẹ̀ ń bínú.
Onílẹ̀ ò bá bínú, ẹ̀yin tí ẹ ń fi ẹni tí ò tọ́ sí ọba náà tẹ́ fi ń jẹ ọba, ṣé ti wá mọ̀ pé àwọn onílẹ̀ ń bínú sí i? Ọba ilẹ̀ Yíbò àti gbọ́ láti ìgbà tí ọ̀rọ̀ bandit ti ṣẹlẹ̀, àti gbọ́ pé bandit pa ọba kan nílẹ̀ Yíbò, kò tí ì ṣẹlẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ tiwa ń bíbà kò tẹ̀, kò jẹ́ new thing, kò as in ó ti wá da normal thing, ó ti da normal thing nílẹ̀ tiwa ń bí láwa tá a pera ara wa léran ọmọ aládé. Ká ní pé irú bàbá yìí, ká ní pé ó dúró tán, kí bàbá yìí dúró tán, ọjọ́ tí wọ́n fẹ́ wá gbé wọn, kí bàbá yìí kó control wọn pé ó yá, ẹ kọjú ìjà sí ara yín. Àṣẹ lọ́ba máa ń pa, ọba òun dábàá. Ẹ kọjú ìbọn síra yín, ẹ máa yinra yín. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ohun tó bá yẹ pé a follow ohun tí Ọlọ́run gbélé wa lọ́wọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ ni, àfi kí a wá rí yín, kẹ́ wá gbé àṣẹ yẹn, kẹ́ lọ máa fi ṣẹ́ ìpè fún àwọn ọmọ ìlú yín. Ìbẹ́ ọba kan ní Èkìtì la rí tó gbé àṣẹ ìlú, àṣẹ tó jẹ́ àṣẹ ìlú, tó lọ fi ń tàṣẹ fún àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní kú, ìmíì ń ya wèrè, ìmíì ń kú, ìmíì ń ya wèrè. Wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́dọ̀. Àìgbà tí wọ́n ṣẹ̀ jáde, tí wọ́n lọ gbé ifá janlẹ̀ pé kí ló ń pa àwọn ọ̀dọ́, kí ló ń ya àwọn ọ̀dọ́ léwèrè. Ni wọ́n ṣẹ̀ wá fi fátrìsì ẹ̀ wípé nǹkan kan wà láwọ̀ kábíyèsí tó fi jẹ́ pé ẹni tó bá ti gbó kábíyèsí lẹ́nu nínú ìlú, tó sọ pé kábíyèsí, ohun tẹ́ ẹ ṣe bóyá ó kù díẹ̀ ká, àwọn yẹn ni bàbá lọ fi ń tàṣẹ mọ́. Irú bàbá yẹn náà dẹ̀ rí, wọ́n rí bandit ńlẹ̀ o. Wọn ò tàṣẹ mọ́ bandit kó kú o. Wọn ò tàṣẹ mọ́ bandit kó yá wèrè o. Ṣùgbọ́n ọmọ ìlú wọn, wọ́n lè tàṣẹ mọ́ wọn kán ya wèrè. Ṣùgbọ́n mo dúpẹ́ lórí ìgbésẹ̀ tọ́wọn ọ̀dọ́ ìlú yẹn padà gbé. Torí pé wọ́n lé ọba tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n lé kúrò nínú ìlú. Bẹ́ẹ̀ ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A kí wa pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i. Ilẹ̀ káàárọ̀ oòjíire. Bóyá wàá kórìíra mi ni o, bóyá wàá nífẹ̀ẹ́ mi ni o. Èmi ò tẹ, mi ì béèrè láti ọwọ́ ẹ pé kò nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n a gbọ́dọ̀ padà sí ìlànà táwọn bàbá wa fi ja ogun yẹn lọ́jọ́ kìíní àná. Láì padà sí ìlànà yẹn, we are deceiving ourselves. Wọ́n pa anybody tán. Yes. Without take the same step, we are deceiving ourselves. Yes, we are deceiving ourselves. Ẹ jọ̀ọ́, ibo ta la ti rí, ta la ti rí tó rí bandit gbélé, tó dẹ̀ lè defend ẹ̀, tó lè sọ fún àwọn bandit pé ó yá, kọjú ìjà síra yín, kó dẹ̀ jẹ́ pé orúkọ Jésù ló dẹ̀ lò? But tó bá yẹ pé a gbé nǹkan tó jẹ́ nǹkan tiwa dání, tí bandit gan bá dénú ṣọ́ọ̀ṣì wá bá wa, a lè fi bá sọ̀rọ̀. Tàbí sẹ́yìn, a lè fi pàṣẹ fún wọn. Kọjú ìjà síra yín. Ẹ má bínú o, àwa Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì náà lèmi náà o, mi ò tako ẹ̀sìn o. Ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ Muslim náà, ẹ má bínú o, a tako ẹ̀sìn o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ yìí kó yéra wa. Ẹ jẹ́ ká sọ kó yéra wa. Nígbà tí a bá jí tí bandit, ọmọ ẹranko lásán lásán bá kọ̀ dé, tó gbé ọba, tó gba 21 million, Ọ̀kadà tuntun méjì, epo petrol. Àá, àá, àá. Ọmọ káàárọ̀ oòjíire, ọmọ káàárọ̀ oòjíire, why, why, why? A ti ń sùn jù, a ti ń sùn jù lórí ilẹ̀ bàbá tiwa, lórí ilẹ̀ bàbá tiwa, lórí ilẹ̀ bàbá tiwa. Láti jọ́sẹ̀, àní ọba ló ń ṣígun, ọba ló máa ń léwájú ogun, ọba ló ń ja ogun. Ṣùgbọ́n wọ́n ti fi billionaire jọba ń sìn. Sí nǹkan kan tí wọ́n tún ready láti ṣe mọ́. Yes. Látijọ́ ọba ló ń jẹ, ọba ló ń jagun. Bẹ́ẹ̀ ni, ọba ló máa ń jagun. Ṣùgbọ́n lóde ìsìn, ó wá di pé ọba ló lọ ń jẹ blálà nínú igbó lọ́wọ́ bandit. Ọba ní bandit ń rúngi mọ́ lórí. Pa! Pa! Oya, call your people. Pa! Call your people. Pa! Call your people. Pa! Are you imagine? Ibi tí àìmọ̀kànmọ̀kàn tó bá wa dé, kò ní jẹ́ ṣẹlẹ̀ ní East sẹ́. Bẹ́ẹ̀ ni kò ní jẹ́ ṣẹlẹ̀ ní South. Ó kí wa pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Àdẹ̀kù ọrọ̀ ajé látàárọ̀. A kí wa o, pé tó bá tún di lọ́la, èyí tá a bá tún rí mú wá, a tún wá fún yín jẹ tán. Àyè wá fún yín jẹ lálẹ́. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní bàjẹ́ o. Ajínigbé kò ní júwe ọ̀nà nílé bàbá wa fún wa o. Àwọn ọmọ àlè náà tó fọwọ́ òsì tó ti fi júwe ilé bàbá tiwọn. Màkànmákàn lóye ń kàn. Oyè tó kan ará ìlú wọn, ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Ó dàárọ̀ o. Ẹ ṣeun.